Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ 12 nínú oṣù kejì ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà o. Ń ṣe ni ìlú ní jìbìtì lásán bá ń sá lọ́rọ̀ eléyìí tí wọ́n ń gbé kiri lójú òpó ayélujára jẹ́ fún ti àwọn tí ń ṣe àtìlẹ́yìn Tinubu. Ọlọ́run ti ṣetán láti gbé ọ̀dọ́ jáde gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà ló jáde látẹnu Bishop Wálé Òkè. Àwọn ọlọ́pàá wọ́n gba àwọn màálùú gbà padà, àwọn àgùntàn 70 àti alùpùpù kúrò lọ́wọ́ àwọn agbébọn ní Katsina. Àwọn ọmọ ológun orí omi ni wọ́n ti ba ibùdó àwọn ajínigbé mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ nípínlẹ̀ Cross River. Àwọn tó jẹ́ ajínigbé ni wọ́n ti ń béèrè fún owó ìtúnisílẹ̀ fún ẹnìkan tí wọ́n jí gbé nípínlẹ̀ Edo. Ilé-ẹjọ́ ló ti dájọ́ fáwọn márùn-ún tí wọ́n jẹ́ alùjìbìtì lójú òpó ayélujára tí wọ́n gbámú láti ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí n tún mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún wá lójú òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like, ẹ pín o fáwọn ẹlòmíín. Lójú ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yẹn lẹ́tẹ̀ wò láti kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi léde wípé ń ṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé líǹkì kan jáde lójú òpó ayélujára ti WhatsApp, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń fọ́nrán kiri láti fi ṣàlàyé fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà pé Tinubu ṣetán láti fáwọn èèyàn ní 25,000 náírà. Ìròyìn wa fìdí ẹ̀ múlẹ̀ wípé nínú àgbéjáde líǹkì náà ni ó ń ṣàfihàn wípé 19,000 ni owó náà jẹ́ tẹ́lẹ̀, tí wọ́n ní wọ́n ti ṣe àfikún ẹ̀ sí 25,000 náírà. Ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ní ó ní orúkọ Tinubu nínú, léyìí tó túmọ̀ sí pé àwọn ẹgbẹ́ náà ń ṣàtìlẹ́yìn fún Tinubu, ni wọ́n ti padà wá fìdí ẹ̀ múlẹ̀ wípé irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni líǹkì náà jẹ́. Bákan náà ló sì jẹ́ àti fani lórí fọ̀dà kún, tó sì jẹ́ látọwọ́ àwọn alújìbìtì lójú òpó ayélujára. Bishop Wálé Òkè ló ti ṣàlàyé ọ̀rọ̀ síta báyìí wípé ńṣe ni Ọlọ́run ti ṣetán láti gbé àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà dìde kí ọ̀dọ́ sì lè di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ tó wà fún ẹgbẹ́ àpapọ̀ the Pentecostal Fellowship of Nigeria, PFN ọ̀hún, ìyẹn Francis Wálé Òkè, òun ló wá rọ àwọn adarí ilẹ̀ Nàìjíríà àti àwọn tó wà ń pòsè ìjọba láti má ṣe ní ìwà àdánìkànjọpọ́n lásìkò yìí, kí wọ́n sì tètè lọ́ọ́ fi ipò náà sílẹ̀ lẹ́yọ̀ ṣọ́kà, nítorí àwọn ọjọ́ ìṣèjọba wọn ti lọ́jọ́, àwọn ọ̀dọ́ sì ti ṣetán báyìí láti gba ipò gẹ́gẹ́ bí òun ti ṣàrísí ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ó ṣàlàyé pé Ọlọ́run ṣetán láti fi ọ̀dọ́ tó káàtó sílẹ̀ sípò agbára tí yóò mú kí ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà padà bọ́ sípò, tí ohun gbogbo yóò sì padà máa dúró re. Àwọn ọlọ́pàá ni wọ́n ti gba àwọn màálùú 200 padà, àwọn àgùntàn 70 àti alùpùpù kan kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó wá ṣàkọlù sí abúlé Nasarawa Bugaje ní ìpínlẹ̀ Katsina lálẹ́ àná. Ìròyìn fi yé nínú àtẹ̀jáde kan pé alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá SP Gambo Isah ló fi ọ̀rọ̀ ọ̀hún sóde wípé ṣe iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó àwọn màálùú àti àgùntàn tó fi mọ́ alùpùpù eléyìí tí àwọn aráabí gbé wá síbi àkọlù náà lẹ́yìn ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń dàbọn bolẹ̀ lágbègbè ọ̀hún kí wọ́n lè ṣòro ṣọṣẹ́ wọn. Àmọ́ tó jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá látọwọ́ bí wọ́n ti ń yíde ni wọ́n bẹ̀rẹ̀ sí í jọ wákò pẹ̀lú àwọn agbésùnmọ̀mí náà, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló fara káásá ọta àbọ̀n sá lọ. Àmọ́ tó ní iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń fimú fínlẹ̀ láti rí i dájú pé wọ́n ṣàwárí wọn lẹ́yìn ọ̀sọ́kà kí wọ́n lè tó làbà pa níwájú òfin. Iléeṣẹ́ ọmọ ológun orí omi nílẹ̀ Nàìjíríà Eléyìí tó ń bẹ nípínlẹ̀ Cross Rivers, ẹkùn kan bẹ̀ ló ti ṣàlàyé pé ń ṣe ni àwọn ti bá ibùdó bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ táwọn ajínigbé tí wọ́n ń farasin kù sí. Ọ̀gágun tẹ́lẹ̀ rí, ìyẹn Ọ̀gágun Chidozie Okeyi, ló ṣàlàyé eléyìí ní Calabar lásìkò tí ń gbé ipò rẹ̀ sílẹ̀ kúò nípò ọ̀hún tó wà. Okeyi ṣàlàyé pé ẹkùn ibi tó ń wà tó ti jẹ́ ọmọ ológun ọ̀hún ló jẹ́ pé àwọn múṣẹ́ ṣe, táwọn sì bà àwọn ibùdó àwọn agbébọn àti adigunjalè jẹ́ eléyìí tí wọ́n fara ṣe kò jí àwọn èèyàn pamọ́ gbé sí níbẹ̀. Ló ní àwọn ṣe akitiyan náà, bákan náà làwọn sì gba ọ̀pọ̀ àwọn ohun ìjà olóró padà kúrò lọ́wọ́ wọn. Ó wá ṣàlàyé síwájú pé àṣeyọrí ńláńlá táwọn ní òṣèyìn báwọn ti mú ipá sàlóògùn láti lè fi dájú pé wọ́n wá gbòdẹ́kun èyí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn agbébọn tí wọ́n jí èèkàn kan gbé tó jẹ́ ara ọmọ ìgbìmọ̀ fún ti àwọn ẹgbẹ́ alágbàtà epo bẹntiró lẹ́kùn ti Benin, ìyẹn Alhaji Abdulhamid Egelegbe, ni wọ́n ti padà ń béèrè fún 80 mílíọ̀nù náírà kí wọ́n lè fi tú u sílẹ̀ padà kúò láàmú wọn. Ìròyìn fi yé ni látọ̀dọ̀ ìkànnú àwọn mọ̀lẹ́bí wípé ńṣe ni àwọn ajínigbé ọ̀hún ti kàn sí wọn ní òwúrọ̀ àná láti lè fi béèrè fún 80 mílíọ̀nù náírà kí wọ́n tó lè tú u sílẹ̀, léyìí tí wọ́n ní gbogbo akitiyan sì ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ní báyìí, ìròyìn fi yé ni wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣàlàyé pé àwọn ò tí ì tọwọ́, àwọn ò tí ì tẹ́tí gbọ́, kódà ni àwọn ò tí ì ríru ìsọfúnni bẹ́ẹ̀ gbà. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Bello Kontong, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí fúníròyìn wípé àwọn ò tí ì gbọ́ ìsọfúnni kankan lórí eléyìí. Ó sojú mi kòró kan ló ṣàlàyé bí ipò náà ṣe rí, wípé ń ṣe ni oníṣòwò yìí ló ń bọ̀ láti ibi iṣẹ́ rẹ̀ kó tó di pé ó fẹ́ wọlé, táwọn agbébọn ọ̀hún sì dá dúró, tí wọ́n sì padà gbé e sá lọ lẹ́yìn ìgbà tí wọ́n ti yìnbọn lu awakọ̀ rẹ̀ tán. Èyí tí màá máa fi káàdì ẹ̀, ilé ẹjọ́ ló ti dájọ́ fún àwọn márùn-ún tó jẹ́ alùjìbìtì lójú òpó ayélujára nípínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú bí ó ti sunwọ̀n tá a mọ̀ sí EFCC ló ti gbé àwọn tí wọ́n jẹ́ alùjìbìtì lójú òpó ayélujára márùn-ún láti ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ ilé ẹjọ́. Ìròyìn fi yé ni pé nígbà tí wọ́n gbé wọn déwájú ilé ẹjọ́, adájọ́ Nathaniel Ayọ̀ Emmanuel láti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tí ń bẹ nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, àti adájọ́ Olúrẹ̀mí Ògúntóyìnbó ti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tó ń bẹ nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ló ní wọ́n dájọ́ náà nínú àfisíta àtẹ̀jáde látọwọ́ alukoro fún àjọ EFCC, Wilson Uwujaren. Òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ń ṣe ni àwọn tí wọ́n ń ṣe jìbìtì lójú òpó ayélujára wọ̀nyí ní ọwọ́ bà, tó sì ṣe àfíta orúkọ wọn gẹ́gẹ́ bí Sulaiman Ayub Damilare, Mujib Lawal Alabi, Tẹ̀mílẹ́yìn Paul Ogunlẹ́yẹ, Osoko Adesola David àti Akínwùmí Emmanuel. Àwọn wọ̀nyẹn ni wọ́n ní wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ Nathaniel Ayọ̀ Emmanuel ló wá rán Òṣòkò Adéọlá David lọ sí ẹ̀wọ̀n oṣù 5, Tẹ̀mílẹ́yìn Paul Ògúnlẹ̀yẹ lọ sí ẹ̀wọ̀n oṣù 4, bákan náà Akínwùmí Emmanuel lọ sí ẹ̀wọ̀n oṣù 3. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, adájọ́ Ògúntóyìnbó òun ló dájọ́ fún Mujib Lawal Alabi fún lílọ lo oṣù 3 lọ́gbà ẹ̀wọ̀n, Sulaiman Ayub Damilare fún oṣù 4 lọ́gbà ẹ̀wọ̀n. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ní ẹkùn àjọ EFCC tí ń bẹ nílùú Ìlọrin nípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Kwara, ó ní wọ́n ti ṣàlàyé pé àwọn mẹ́jọ míì ní ọwọ́ tó bà tí wọ́n jẹ́ alújìbìtì lójú òpó ayélujára eléyìí tí wọ́n sì gba wọn mú ṣe kan. Orúkọ wọn ní Abdulrahman Ridwan, David Ayọ̀dèjì, Gideon Thomas, Yunus Muiz, Yunus Lateef, Jimoh Ahmed, Lawal Farouk Ọpẹ́yẹmí àti Ọládìméjì Ridwan. Àwọn yẹn ni wọ́n ní wọ́n gbá mú ní agbègbè kan nílọrin ní ìlú tí í ṣe olú ìpínlẹ̀ Kwara, léyìí tí wọ́n ní àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn ló múṣẹ́ ṣe dójú àmì, tí wọ́n sì tún gba àwọn ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ padà kó lọ́wọ́ wọn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn ẹ̀rọ alágbélétan eléyìí tí wọ́n fi ṣiṣẹ́ bú, tí wọ́n sì ní ìwádìí túbọ̀ ń tẹ̀ wájú, tọ́rọ̀ wọn sì ń lọ sílé ẹjọ́ láìpẹ́. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹgbọ́n àkókò inú ẹlẹ́ẹ̀kan sí.
Mo ti kà á fún yín o wípé ń ṣe ni link kan tí wọ́n ní wọ́n gbé sí ojú òpó ayélujára táwọn kan fọ́n ká wípé jẹ́ ti àjọ tí ń ṣàtìlẹ́yìn fún Tinubu náà ní èké lásán ni. Lọ́wọ́ kan náà ní Bishop Wálé Ọ̀kẹ́ ti sọ wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà lọ́nà ti ṣetán o láti lò fúnpò ààrẹ báyìí. Lọ́wọ́ kan náà lẹ́rí gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti gba àwọn màálù 200 padà, àwọn àgùntàn 70 àti alùpùpù lọ́wọ́ àwọn ajínigbé ní Katsina. Mo mú wá fún yín pé àwọn ọmọ ológun orí omi òun ni wọ́n ti bà ibùdó mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ tó jẹ́ ti àwọn ajínigbé nípínlẹ̀ Cross Rivers. Mo mú wá fún yín wípé àwọn ajínigbé ti ń béèrè owó báyìí fún ẹni tí wọ́n jí gbé nípínlẹ̀ Edo léyìí tí í ṣe mílíọ̀nù lọ́nà 80 náírà. Ẹ̀tọ́ rí gbọ́ wípé ilé ẹjọ́ ti dájọ́ fún àwọn alójìbìtì lójú òpó ayélujára márùn-ún nípínlẹ̀ Ọ̀ṣun àti nípínlẹ̀ Ògùn. Èyí ló pin ìròyìn wa fún ti déédéé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́pín o fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín tó lọ yẹn, òun lẹ́ẹ̀mú tẹ́tẹ̀ tẹ́ fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí ló pin ìròyìn àpapọ̀ fún ti déédéé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn o. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà.